Ẹ sọ fún Ṣìgìdì kó má rodò lọ wẹ̀. Kí ló ń jẹ́ kò séwé kò ségbò nínú ayé? Ọlọ́run má jẹ́ á ríjà ayé ni. Ṣé ọ̀kẹ̀lẹ̀bẹ̀ kò kàn mí? Wọ́n ní pé pick and die kò kàn mí, pé kinní kan ṣe kinní kan. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ṣìgìdì la gbé wá lọ́tẹ̀ yìí lọ́tà ọ̀dọ̀ ta ni? Látọ̀dọ̀ bàbá Kọ́lé Oṣó. Ẹ̀yin tí mọ bàbá Kọ́lé Oṣó àbí ẹ̀ mọ bàbá Kọ́lé Oṣó? Ẹ Saliu Gbọ́lágadé, òun ló ṣe eléyìí. Ẹ jẹ́ àṣùbọ̀ ọ̀gbẹ́ni wa yìí, bàbá wa yìí, bùrọ̀dá wa yìí, torí wípé the man is full of action, the man get sense wey tó ń fi ń ṣe eré àgbéléwò, ọpọlọ wọn ò sì ní jọba. Ẹ̀yin tọpẹ́yẹmí, Ṣìgìdì ni, ẹ lọ wò lórí Cowries TV. Mi ìmọ̀ nǹkan tó dé tí bàbá wa fi sọ ní Cowrie o, tí wọn ò lè sọ lórúkọ Yorùbá ká lè mọ̀ wípé kí nítorí wípé ọjọ́ kẹta rèé tí wọ́n ti ṣe àfihàn eré àgbéléwò tá tètè mọ̀ wípé wọ́n upload ẹ̀. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ jẹ́ àṣùrùbọ̀ wọn. Ṣìgìdì leléyìí. Ẹ lọ wo Ṣìgìdì lórí Cowrie TV gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ máa kọ́gbọ́n, ẹ máa kẹ́kọ̀ọ́ nú ẹ̀, torí wípé ó máa kọ́ abiyamọ, abiyamọ ló máa kọ́ lọ́gbọ́n. Ẹ jẹ́ n sọ àwọn tó kópa ńbẹ̀. Saliu Gbọ́lágadé, Apankúfọ̀ tiyín nìkan, tiwa nìkan. Mímísọ́lá Daniels náà wà ńbẹ̀, Òkèlè wà ńbẹ̀, Kúnlé Afod wà ńbẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ṣe rí bàbá yìí, bàbá Ìgè, ó wò wípé kóun ṣe kí ni, kóun fast track, ó fẹ́ fast track ayé ọmọ ẹ̀, wípé nígbà tí wọ́n sọ fún ọ̀gbẹ́ni wípé ibi tí ọmọ ẹ̀ ti máa ṣoríire ọgbà ẹ̀wọ̀n ni. Bàbá wa wò pé kí ló ṣẹlẹ̀ náà? A ṣáà rí wípé bàbá yà máa sọ pé dandan ni kọ́lọ́pàá mú sẹ́, àní kó lọ sẹ́wọ̀n. Èmi ò rí ibi tí òbí á ti máa sanwó fọ́lọ́pàá pé kán rán ọmọ òun lọ sẹ́wọ̀n, kán ṣàwọ̀ ẹ̀sùn tí ò ṣe, kán ṣàsùn sí lẹ́sẹ̀. Ìgè á ṣáà máa ṣe kátikàti. Tẹ́ bá ń gbọ́ ìdààmú àdúgbò, òun ni Ìgè nínú eré àgbéléwò ìyẹn Àpankúfọ̀ tiwa nìkan. Ìdààmú àdúgbò ló jẹ́. Àwa mọ̀dí tó fi ń ṣe rádaràda, tó fi ń ṣe rédèrèdè báyìí. Àṣé bàbá ẹ̀ òun ni ó fà á tí ilé ayé ẹ̀ fi rí bẹ́ẹ̀ yìí. Bàbá ló ní pé kó máa ṣe rédèrèdè torí wípé ó ti mọ̀ pé tó bá dọ́gbọ́n ẹ̀wọ̀n ló máa tó ṣoríire, ló máa rá láàánú. Ẹni bàbá wa wò pé kóun tẹ́ǹdì, kó fi iná ráǹdì, ọmọ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe kátikàti nìyẹn. Ẹ̀yin òbí, àwa òbí, tá a bá ní ká máa wà kọ̀sẹ̀jayé ọmọ, ó kúkú ní bí Elédùà ṣe ti ṣe síbẹ̀ fún wa. Nǹkan tó yẹ káwa máa ṣe ni pé ká túbọ̀ máa fàdúrà tí ń di. Gẹ́gẹ́ bí obìnrin kan ṣe sọ ńbẹ̀ wípé kò dìgbà tó bá lọ ṣẹ̀wọ̀n gangan, wípé ó lè jẹ́ pé ó lè máa ṣàánú àwọn tó wà lẹ́wọ̀n, ló máa pàdé ẹni tí ó máa ràn lọ́wọ́, pé kò dìgbà tí ó bá lọ sẹ́wọ̀n. Ẹ wò ó, tá a bá rí nǹkan pé wọ́n ní pé àwọn ọmọ yìí tó bá dàgbà pé kíni, ẹ jẹ́ á máa fàdúrà tì í, ẹ jẹ́ kí a máa tún bá a fi ṣiṣẹ́ tọ̀ náà. Kò ń ṣe wípé ká kàn máa ṣàdúrà nìkan. Àdúrà òbí á máa gbà lórí ọmọ, torí wípé àṣẹ ń bẹ lẹ́nu wọn. Nǹkan tó wá wà ńbẹ̀ ni wípé ká fọgbọ́n ṣe, ká fọpọlọ sí i, torí wípé bàbá Ìgè ò fọpọlọ sí i, òun wò pé ló ní kíákíá ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, Ṣìgìdì jẹ́ eré àgbéléwò tẹ́ máa gbádùn. Tí n bá ní kí n rate wọn, máa rate wọn ní 7 over 10. Wọ́n gba 7 nínú 10 torí wípé ó mọ́pọlọ wá, ó kọ́ni lẹ́kọ̀ọ́, ó make sense, ó kọ́ni lọ́gbọ́n. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ̀yin tèmi, ẹ bá mi like fọ́nrán yìí, ẹ ṣé gidi púpọ̀. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ yín leléyìí níbí báyìí, ẹ bá mi tẹ subscribe button, torí pé níbí báyìí, nǹkan tá a máa ń ṣe ni pé a máa ń review, a máa ń sọ ẹ̀kọ́ tá a kọ́, a dẹ̀ máa ń rate wọn. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán níbẹ̀ o. Ọwọ́ yín báyìí ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Rere lójú owó ń rí, rere báyìí lójú yín máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.